My makeup box. I'm a makeup artist. I make this makeup myself. Ẹ wò báyìí, ṣé ẹ wò báyìí? Makeup box mi ni. Ṣé ẹ wò báyìí? Ṣé ẹ wò báyìí? I'm a makeup artist. I make the makeup myself. I make it myself. Ìbẹ̀lẹ̀ yà àwọn kan tí máa bú mi pé ẹ èmi tí mi rówó ra powder, tí mò ń parọ́ pé ẹ GEC ni ó jẹ́ kí n ro powder. No, inbox mi náà máa ń lọ sí, tó ti máa ń sọ̀rọ̀ sí mi, tó ti máa ń insult mi o, tó máa bú mi o. They go to my inbox and start saying jargons, saying rubbish. But tí wọ́n kọ́ ni mo bá wá lálẹ́ yìí. Tẹ̀yin ìyá mi tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, tẹ̀ ń fi gbogbo ara ṣiṣẹ́, tẹ̀ ń faṣẹ́ lọ́sàn-án lóru yìí, tiyín ni mo wò pé àá, so àwọn people yìí go through gbogbo nǹkan tó tẹ́lẹ̀ yìí. So àwọn people yìí go through gbogbo nǹkan tó tẹ́lẹ̀ yìí pé ẹ máa try o, ẹ máa try, ọkàn yẹn á dẹ̀ tún balẹ̀ láti fúnyàn ní nǹkan. Tó bá wá jẹ́ wípé ó easy ńkọ́, ìbá ṣe jù bẹ́ẹ̀, ìbá ṣe jù bẹ́ẹ̀. Gbàládùra wípé gbogbo yín pápátá, ẹ ní mọ̀ṣẹ́, ẹ ní mọ̀yà, ẹ ní jìyà. Àìsàn onífara yín ṣe bùgbé, ọkàn yín á balẹ̀, ẹ kéré oko wálé, ẹ rí jẹ, ẹ rí mu, ẹ rí náà, ẹ rí lò, ẹ ń ṣiṣẹ́ ní tẹ̀gàn ní ẹ̀ ń ṣe iṣẹ́. Iṣẹ́ tẹ̀ dẹ̀ ń ṣe òun. Iṣẹ́ tẹ̀ ń ṣe òun, iṣẹ́ tó lágbára ni, iṣẹ́ tí ò sí ìsinmi ń bẹ̀, tán fún yín ní fọkànbalẹ̀, tán fún yín ní rest ni. Still yet ẹ̀ dẹ̀ máa ṣe round the clock, ẹ̀ ṣe throughout the week. Eh, imagine. Ẹ try o, ẹ try o, ẹ try o, ẹ try o. Agbára Ọlọ́run, mo gbàládùra fún yín wípé ìrọ̀rùn lọ̀rọ̀ ilé ayé yín máa já sí o. Kò ní já sí ìnira fún yín o. Kò ní já sí ìnira fún yín o. Kò ní já sáyẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ fún yín o. Ìfọ̀kànbalẹ̀ ló máa fún yín o. Mo kí yín, mo kàn wá kí yín lẹ́ni ni mo lè wá rọ gbogbo àwa tá a wà ní Nàìjíríà pátápátá. Ẹ jẹ́ ká láàánú àwọn pípù yìí lójú, kò easy. Àtòtútù àti gbígbóná, gbogbo ẹ̀ náà ń gbà mọ́ra tán ṣàfihàn ṣiṣẹ́ ìṣá láì nísinmi. Jẹ́ ká kí wọn, jẹ́ ká yìn wọ́n o. Àwa dẹ̀ máa jòkó sínú ilé 24/7. Ẹlòmíì ò lè bá jáde lóde ọ̀sẹ̀ kan, kó kàn máa sùn, kó máa wo fíìmù, kó máa wo fóònù. Á dẹ̀ máa retí aráàlú òyìnbó tá sẹ́yìn owó sí lẹ́ni tó ti ń ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ti fẹ́ ṣàṣekú iṣẹ́ lọ́hùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká ní sùúrù fáwọn pípù wọ̀nyí o. Jẹ́ ká ṣe mẹ̀lọmẹ̀lọ fún wọn o. Jẹ́ ká ṣe mẹ̀lọmẹ̀lọ fún wọn o. Jẹ́ ká ṣe díẹ̀díẹ̀ fún wọn o. Kò easy o, kò easy o. These people are really working, they are really suffering o, they are really working o. Àdúrú bill yẹn wọ́n á san gbogbo bills wọ̀nyẹn. Pàpà síbẹ̀síbẹ̀ náà, wọ́n dẹ̀ tó rọ́wọ́ yọ. Jẹ́ ká kí wọn, jẹ́ ká yìn wọ́n o, jẹ́ ká kí wọn o, jẹ́ ká kí wọn. Ẹ jọ̀ọ́, jẹ́ ká ní sùúrù fún wọn o. Gbogbo aládùúrà wípé gbogbo apápátá náà àti jẹ àti mu wa, Ọlọ́run ní fi síbi tó há o. Táwa gan tá bá rí bí African food gan, gbogbo mo ṣe ń polówó yìí gan, kò sí kan tó jẹ́ kọ́ ọmọ Nàìjíríà kan wọ́n sọ pé sísá tó yẹ ẹjọ́, mo fẹ́ràn ránṣẹ́ sáà tí mi ṣe ìbá mi send ẹ̀ sí kọ́kàn send ẹ̀ sí pé your sister asked us to give you. Inú rẹ̀ á dùn, á ṣàdúrà fún yín, ìyá tó kò lẹ́rù tó fẹ́ gbé lóṣù yẹn. Ẹ jọ̀ọ́, jẹ́ ká ṣe díẹ̀ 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 fáwọn tó wà ní òyìnbó. Kò easy fún wọn láti live, láti jẹ, láti mu. Kò easy fún wọn láti gbénu ilé, tá dẹ̀ sanwó rọ́tà, sanwó omi. Kò easy fún wọn. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ẹlòmíì á dẹ̀ darúgbó. Ẹ jọ̀ọ́, jẹ́ ká ṣe sùúrù fún wọn.
Mo dẹ̀ tún gba aládùúrà lẹ́ẹ̀kan sí pé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ tẹ́ wà ní diaspora pátápátá, ẹ kéré òkú wálé, ọkàn yín á balẹ̀. Agbára Ọlọ́run, ẹ ní rí dààmú o, ẹ ní rí dààmú tọmọtọmọ o, tọkọtọkọ, tayataya, tẹbí tará, dààmú ò ní jẹ́ tiyín o. Ẹ wà ní gbòòrò ìbànújẹ́ o, ẹ ní dúró sókèrè gbòòrò ìbànújẹ́ o. Àwa tá wà nílé, àwọn tó wà Nàìjíríà, wọn ní dúró sí Nàìjíríà gbòòrò ìbànújẹ́ sẹ́yìn tẹ́ wà lókèrè o. Bá wa ṣe ẹ̀ṣọ́ ẹ̀, jẹ́ kó débi tó yẹ kó dé. A fi bára wa sọ̀rọ̀ ní, a fi bára wa wí ni. Eléyìí báyìí wọ́n ṣe pé bẹ́ẹ̀ a ṣépè fún yàn kan, a ṣépè fún yé, a ṣépè fún bí, a sọ̀rọ̀ sí gúrùpù kankan, a kàn fi bára wa sọ̀rọ̀ ni. A fi nǹkan tí ò yá àwọn èèyàn, a fi ṣàlàyé fáwọn èèyàn ni. Yẹ ká ní sùúrù fún wọn. Ṣé ẹni tó mú lọ sí Libya, tó ń ṣaṣẹ́wó ṣaṣẹ́wó ṣaṣẹ́wó, tó rọ́nà lọ sí Germany, irú ẹni yẹn lè máa gbógun tì tẹ́ ẹ ní ẹ kò sẹ́ńdì owó sí yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe díẹ̀díẹ̀, ẹ ká ṣe díẹ̀díẹ̀ fáwọn people yìí o. Kò easy o, kò easy o. Àti kówó jọ, àti kówó jọ, àti settle bills wọn, bills wọn gan pọ̀. Iṣẹ́ tó ṣe ń rówó save gan, Ọlọ́run ló mọ̀. Tó bá jẹ́ pé wọ́n á ti ṣe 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 àṣefẹ́ bọ́ lẹ́mìí. Jẹ́ ká ní sùúrù fún wọn, ẹ jọ̀ọ́. Ọlọ́run á ṣe gbogbo nǹkan tó kù díẹ̀ káàtó. Ọlọ́run á ṣe nírọ̀rùn fáwa gan fúnra wa. Àwa gan á jẹ́ ẹni tá máa fún yàn. Àwa gan, Ọlọ́run á ṣe wá lẹ́ni tá máa fún yàn, tá máa bùyàn ní nǹkan tí ì ṣe pé bóyá ẹ ṣe là máa wojú olójú ká tó jẹ. Ọlọ́run, àdúrà tá a máa gbà nìyẹn. Ọlọ́run ọba, pèsè fún mi kémi náà, kémi gan lè ṣe fún yàn, kó má jẹ́ pé gbogbo ìgbà náà máa ṣe fún mi. Kí ká máa gbàdúrà bẹ́ẹ̀. Àwọn people in try, wọ́n ń ṣe iṣẹ́, wọ́n dẹ̀ ń gbìyànjú. Ìmọ̀ba tán bá ti rí tán rí fi ránṣẹ́ sí wa, jẹ́ ká ṣàdúrà fún wọn. Bọ́ọ̀n dẹ̀ rí gan, jẹ́ ká pè wọ́n, ká ṣàdúrà fún wọn, ká fọkàn wọn balẹ̀, ká jẹ́ kó mọ̀ pé wọ́n sì láwọn èèyàn kan tó sì kí ẹ̀ fún wọn níbì kan. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń ṣe adúrú iṣẹ́ yẹn, tán bá rẹ́ni tó kí ẹ̀ fún wọn, ẹ mọ̀, depression á fẹ́ pa wọ́n, ìrònú á fẹ́ pa wọ́n, ìrònú á fẹ́ pa wọ́n, ìrònú á mú wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, mo rọ̀ yín, jẹ́ ká ní sùúrù fáwọn tó wà nílùú òyìnbó o. Gbogbo wọn náà kọ́ ló easy fún bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. Jẹ́ kí n sáré mú polówó. Wọ́n jù gan máa sọ fún yín pé mára yẹn ra eléyìí. Wàláì, mára yẹn ra eléyìí. Àfẹn tó bá wá lè afford ẹ nìkan tó sọ pé má worry sister, mo lè afford ẹ, no problem, màá ṣe bá yín gẹ̀tẹ̀. Ọlọ́run, àánú yín ṣe mí, mi lè tọ̀ yín, mi ò parọ́. Kì í ṣe pé bí a mú wá ṣe ṣókè máa mú adán ẹnu bí o. Àánú yín ṣe mí ni o, àánú yín ṣe mí gan gan gidi, torí kò easy. Mi ì lè ṣe irúṣẹ́ yín yẹn kó rọrùn láti mọ owó kan lẹ̀ fún yàn kan pé bóyá mo ń kówó dà lẹ́ o. Ẹ try o, ẹ try. Kan yìn yín, ọmọ nìyín, kan kí yín pé ẹ kú ọmọ ṣe, abiyamọ nìyín, ọmọ nìyín, ọmọ tó ṣe é fi yan gànlẹ̀ yín tẹ́ wà ní òyìnbó tẹ́ ṣì ń nawọ́ sílé, ọmọ nìyín. Iṣẹ́ lẹ ṣe, iṣẹ́ gidi, akọ iṣẹ́ tó dáa òun lẹ ṣe. You guys are trying and God will bless you all. Ìbùkún yanturu lọ́lọ́run máa dà lé yín lórí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun pátá, mi ò fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́, àtọ̀tá mi gan o, àtọ̀rẹ́ mi tó wà nílùú òyìnbó o, pátá gbogbo yín, Ọlọ́run á da ìbùkún yanturu lé yín lórí. Ẹ̀ ní tọrọ jẹ. Èèyàn kan fọlẹ̀, èèyàn kan fọgbẹ́, èèyàn kan ṣe. It's not easy. Ọlọ́run kájọ fi tọrọ fúnra wa, kò easy o. Kò wá ní burú fún yín lágbára Ọlọ́run. Gbogbo yín pátá ló máa tù lára o. Ara tù yín níbi tẹ́ wà ní. Ara tù yín pátápátá, lára máa tù yín. Ara yín á balẹ̀, fọkànbalẹ̀ á dé bá yín. Aláàánú á dìde sí yín níbi tẹ́ wà yẹn. Olóore á dìde sí yín tá a fi rọ̀ yín lọ́rùn, tẹ́ ẹ̀ fi ní ṣe iṣẹ́ àṣekúdórógbó. Ọlọ́run á gbé aláàánú dìde sí yín nílọ́po ìlọ́po. Bẹ́ẹ̀ ṣe ń nawọ́, tẹ́ ṣe pàpà ń nawọ́ pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń nǹkan tẹ́ ẹ̀ ń go through yẹn, tẹ́ ṣe pàpà ń nawọ́ tó tó yẹn sáwọn èèyàn, ara á tù yín, ara ò ní ní yín agbára Ọlọ́run. Ẹ kú iṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú iṣẹ́ gan. Mo wá bẹ̀ àwọn tó wà ní Nàìjíríà náà lẹ́ẹ̀kan sí pé kàn jọ torí Ọlọ́run, kọ́ ní sùúrù fáwọn tó wà nílùú òyìnbó. Kò easy fún wọn.